Gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára ní Martin Otse, ẹni tí gbogbo ayé mọ̀ sí Very Dark Man, ó mà ti ṣe ìkìlọ̀ ńlá ránṣẹ́ sí gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà, lórí iṣẹ́ tí àwọn ẹ̀ṣọ́ ààbò ẹ̀ tó ń pè ní Ìrú Ẹkùn tó ń ṣe, tí Very Dark Man tó sì ti ránṣẹ́ sí Sunday Ìgbòho pé pẹ̀lú báwọn òun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ bá ṣe ń ṣiṣẹ́ wọn ló ṣeé ṣe kí ọ̀rọ̀ padà di wàhálà o, ká sì padà dá ogun abẹ́lé sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí wípé lọ́dún díẹ̀ sẹ́yìn ẹni Martin Otse tí gbogbo ayé mọ̀ sí Very Dark Man ènìyàn máa di gbajúgbajà èèyàn lórí ẹ̀rọ ayélujára, tó sì tó jẹ́ ẹni tí ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ fẹ́ràn, nítorí pé ọ̀dọ́mọkùnrin náà ó máa ń tako àwọn ìwà àbàjẹ́ àti ìwà tí ò dára. Èyí tó sì tó jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ ni wípé ó máa ń gbèjà àwọn mẹ̀kúnnù, ó sì máa ń ṣe ìjà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn bí wọ́n bá ń yànyàn jẹ tàbí tí ìjọba hùwà tí ò dáa tàbí ìwà tó kù díẹ̀ káàtó. Very Dark Man ló máa ń ṣíwájú láti gbógun ti irú ìjọba bẹ́ẹ̀ àbí ẹni tó bá jẹ́ gbajúmọ̀ èèyàn láì bẹ̀rù rárá. Eléyìí ló jẹ́ kí Very Dark Man kó gbajúmọ̀ kí ó sì ní ọ̀pọ̀ èrò ní ẹ̀yìn, pàápàá lórí ẹ̀rọ ayélujára. Ní ti Sunday Ìgbòho ẹ̀wẹ̀, òdú lòun kì í ṣàìmọ̀ fọlọ́kọ, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Yorùbá inú rí bàbá náà gẹ́gẹ́ bí olùgbàlà nítorí ìgboyà tó ní láti máa wọnú igbó káàkiri kó máa lọ kojú àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń da ilẹ̀ Yorùbá láàmú. Ṣùgbọ́n ní ọdún tí a wà yìí ní Sunday Ìgbòho ti kéde wípé ẹ̀ṣọ́ ààbò tó ń dá sílẹ̀ láti fọ ilẹ̀ Yorùbá mọ́, láti lé gbogbo àwọn afẹ̀míṣòfò kúrò nígbó, ó ní orúkọ wọn jẹ́ ẹ̀ṣọ́ ààbò Ìrù Ẹkùn, tó lè jẹ́ pé gbogbo ìpínlẹ̀ tí ó wà ní ilẹ̀ Yorùbá ó ní Sunday Ìgbòho ó ní ó dá Ìrù Ẹkùn náà sí. Kódà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Sunday Ìgbòho ti jẹ́ kó di mọ̀ pé olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti fòǹtẹ̀ lu Ìrù Ẹkùn, tó sì jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ káàkiri ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá. Ṣáà nínú fọ́nrán fídíò kan níbi tí àwọn Ìrù Ẹkùn tó ti mú àwọn Fúlàní kan tí wọ́n láwọn bá oògùn àti ọ̀bẹ lọ́wọ́ wọn tí wọ́n sì ń dá wọn kúnlẹ̀ ní ojú ọ̀nà, ìní Very Dark Man ló máa ń sọ̀rọ̀ sí i lórí fídíò yìí. Ní ọmọ bíbí ìpínlẹ̀ Ẹdó náà jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ ni òun náà ń gbógun ti àwọn afẹ̀míṣòfò ní òun fúnra òun, táwọn sì ń wá ọ̀nà àbáyọ sí wàhálà àwọn afẹ̀míṣòfò. Ṣùgbọ́n ó ní ọ̀nà tí Sunday Igboho ń gbé ọ̀rọ̀ ẹ̀ gbà yìí, ó ní ọ̀rọ̀ tó lè dá wàhálà àti ogun sílẹ̀ ni. Ó ní kí ni ó dá Sunday Igboho lójú àtàwọn ọmọọṣẹ́ pípa àwọn tán mú náà bandit ni wọ́n. Ó lóun gba Sunday Igboho àtàwọn ẹ̀ṣọ́ ààbò Ìrù Ẹkùn ẹ̀ nímọ̀ràn kí wọ́n lọ wá kámẹ́rà tí wọ́n yóò máa fi sára tí láti ní ẹ̀rí àrídájú. Ó ní bẹ́ẹ̀ kọ́, bàbá kan rí àwọn Fúlàní tó ń bọ́ oògùn lásán lọ́wọ́ wọn, tán kàn kó wọn tí wọ́n ń pè wọ́n ní bandit àbí ọ̀daràn, ó ní eléyìí lè padà dá wàhálà tí ó kọjá agbára Nàìjíríà, tí ó kọjá ẹ̀ sílẹ̀.